Ojú oró lòun ó ṣàyò omi ló fi dúró tomi. Òṣìbàtà òun ṣetán ó lóun ó ṣàyò odò ló fi dúró todò. Níjọ́ tákùkọ gàgàrà bá wọ̀lú, yóò dolóbìnrin òòjọ́, yóò sì dá láya rẹpẹtẹ. Lórí fọ́nrán tá a fi sọrú obìnrin tọkùnrin yẹ kó fẹ́, ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè àti wípé ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló wáyé lórí ẹ̀ wípé ẹ jẹ́ á tẹ̀síwájú. Àkànbí, ó yẹ ká ẹ mọ̀ pé wọ́n kì í wọ́n rẹ̀ kì í tán lé aláró, wọ́n wé wọ́n sùn òní tán lẹ́nu ìran bàbá tó bí mi lọ́mọ. Èyí tí mo fẹ́ gbà yẹ̀wò fún wa ni wípé kí ni ń dọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbéyàwó rú? Kí ni àwọn nǹkan tí ó lè mú gbéyàwó dúró? Òun ni mo fẹ́ yànnàná láàrin belenja, láàrin ìṣẹ́jú 1 sí 2, láti jẹ́ kí gbogbo àwa ó mọ̀ wípé àṣé nǹkan báyìí nínú ìgbéyàwó a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Àkọ́kọ́, learn to say sorry. Orí arámọ́jà kan ò sí nínú ìgbéyàwó. Ọ̀rọ̀ yín dàbí ahọ́n àtẹ̀yìn ni o, àpẹẹrẹ lọ́lọ́run fi ṣe fúnra wọn. Bí ọ̀bá séyín, ahọ́n ò lè gbádùn. Bí ọ̀bá sì sí ahọ́n, eyín náà ò lè dá nǹkan kan ṣe. Nítorí tí eyín bá lọ nǹkan tán, dandan ahọ́n ni ó wò wò kó tó gbé mi. Bẹ́ẹ̀ náà ni ká fọwọ́ wẹwọ́ lọ́wọ́ fi mọ́, àgbájọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù lórí, arẹ́mọ́jà kan ò sí. Bọ́kọ bá ṣèyàwó, àwọn ọkùnrin má wò wípé ìyàwó rẹ ni. Treat your wife like a queen. There is a life of a king and slave. Likewise, there is a life of a king and queen. Treat your wife like a queen. Don't treat them like slave. You can say sorry. Bí ìyàwó náà bá ṣe ọkọ, ìwọ náà, "Ah, olówó orí mi, ọkọ mi, àbẹ̀kẹ́ ọ̀kín, ah, àlàdé mi ọ̀wọ́n." Orí àwọn ọ̀rọ̀ yá porí ọkọ padà. Bọ́ bá ń bínú, yóò sì bú ẹ̀rín yẹ́kẹ́. Learn to say sorry tó o bá ṣe. Orí ẹ̀kejì, learn to say thank you. Ẹ jẹ́ wà appreciative. Ìyàwó rẹ kì í ṣerú lọ́dọ̀dẹ̀ rẹ. Bọ́ bá dáná tán, ọ̀fọwọ́ ọ̀fàyàwó rẹ mọ́ra pé my dear, appreciate ẹ̀. A máa jẹ́ kí ìgbéyàwó dùn. Kì í ṣe wípé baálé ilé rẹ sanwó tán wá ní ẹ kí wá níṣẹ́, ṣèbí kó provide tá a nídìí ni. Ṣọ fẹ́ pa kẹ́tẹ́kẹ́tẹ́ ni. Orí ẹ̀kọ́ àkọ́kọ́ rèé, learn to say sorry, then learn to say thank you. Kí wá làwọn nǹkan míì tó nídìí nínú ìgbéyàwó tọ́kọ gbọ́dọ̀ ní ju ìyàwó lọ? Àwọn nǹkan míì wà tíyàwó gbọ́dọ̀ ní ju ọkọ lọ. Àwọn nǹkan míì wà tá a pè ní equal right tí èṣe equal right. Àwọn nǹkan míì wà tó ṣe pé déédéé lẹ gbọ́dọ̀ jọ ní. Kí làwọn nǹkan tẹ́ gbọ́dọ̀ jọ ní déédéé? Respect. Orí bù fún mi ń bù fún ọ. Kìí ṣe páwọn ọ̀rẹ́ ọkọ rẹ dé ọwọ́ ńlarúkọ mọ́yà ọkọ rẹ lórí pé Kúnlé, I need you in my room. Ọtí ẹ̀dá pè díẹ̀ bó ṣe ọ́ ní àbí kò ní daddy wà. Abẹ́ òrùlé rẹ̀ ló wà. Òun ni òfin ní jẹ́ káwọn èèyàn máa sọ níta wípé àṣà nìyàwó lágbájá kò lójútì. Respect. Ìwọ ọkọ náà, kìí ṣe pé ìyàwó rẹ wá ṣe kinní kan ìta gbangba ló ti wá ní ẹ pọ́nlé nígbà tí ìṣàjá pọ́nyàwó rẹ̀. Ẹ gbọ́dọ̀ jọ ní respect fúnra yín. Ó wá rí understanding. Ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ jọ ní dọ́gbadọ́gba tẹ́ ẹ bá fẹ́ yẹ kí ìgbéyàwó yín ó ṣe kíni kó ṣe wẹ̀lẹ̀mù. Ó rí ti mọ̀ wípé nǹkan báyìí ni ó ṣe daddy wa, ìwọ náà gbé sára. Ìwọ ọkọ náà bọ́ ọ bá ti fura nǹkan báyìí, understanding yín gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ meet up. Àwọn nǹkan kan wá wà ìwọ ìyàwó ilé ó gbọ́dọ̀ níjọ ọkọ rẹ lọ. Àkọ́kọ́ làwọn eléyìnbó àwọn ọ̀jọ̀gbọ́n pè ní neatness. Kí ni mo pè é? Neatness, ìmọ́tótó. Orí ìyàwó gbọ́dọ̀ ní ìmọ́tótó nítorí òun ló nínú ilé. Bínú ilé bá dọ̀tí, wọn ní ní Mr. Lágbájá dọ̀tí, wọ́n níyàwó Mr. Lágbájá dọ̀tí. Bẹ́ẹ̀sì kan ní bá wà nú ilé tó wà nú kíṣìn, wọn ní bú ọkọ rẹ̀, ìwọ ìyàwó ni wọ́n bù ú. Ìmọ́tótó borí àrùn mọ́lẹ̀ bọ́yẹ ṣe borí ooru. Neatness ìyàwó gbọ́dọ̀ ju tọkọ lọ. Lára àwọn nǹkan ìyàwó tó tún gbọ́dọ̀ ju tọkọ lọ, òun náà ni wípé management. Orí Ìyàwó rẹ tí ó bá ti ní management jù ọ́ lọ, òun kó ọ lọ sóko òparun. Òun ló gbọ́dọ̀ mọ̀ pé tó o bá mú 50,000 fún àwọn, òun ló gbọ́dọ̀ mọ̀ bí ó ṣe manage ẹ̀. Ó rí, òun ló gbọ́dọ̀ mọ̀ pé ẹ má dára yín láàmú. Management obìnrin ó gbọ́dọ̀ pọ̀jù tọkọ lọ. Òun lọ kó fi rí owó ṣe nǹkan láyé, kó má ṣe pé gbogbo owó tọkọ rẹ̀ bá ní, oúnjẹ lẹ́ẹ̀fi jẹ tán. Lára àwọn nǹkan tí àwọn ọ̀jọ̀gbọ́n tún ní obìnrin gbọ́dọ̀ tún níjọkọ rẹ̀ lọ, òun ni prayers. Orí ìwọ ló gbọ́dọ̀ kún fún àdúrà bí gìrì ò ṣe ní dàrú, báwọn ọmọ rẹ̀ ó ṣe jẹ́ èèyàn. Ló fi jẹ́ pé bẹ́ẹ̀ dé mọ́ṣáláṣí, bẹ́ẹ̀ dé ṣọ́ọ̀ṣì, àwọn ìyá wa ló pọ̀ jù lórí òkè. Lórí kíni? Wọ́n dáàbòbò àwọn ọmọ wọn, wọ́n dáàbòbò ẹbí wọn, wọ́n dáàbòbò ọkọ. Ọkùnrin mélòó lẹ rí lórí òkè? Bá a bá rí ọkùnrin méjì, ẹ ti rí obìnrin 20, nítorí àwọn ni wọ́n ń pọ̀ jù nínú prayer warrior láti dáàbòbò ẹbí àti àwọn ọmọ. Nítorí tí iṣẹ́ ọkọ bá dàrú, wọn lẹ́sẹ̀ obìnrin ni ọ̀dà. Kí wá làwọn nǹkan tí ọkọ gbọ́dọ̀ ní jùyàwó lọ lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n? Àkọ́kọ́, ọjọ́ orí ọkọ gbọ́dọ̀ ju tìyàwó lọ lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n. Kí nìdí ni wípé wọ́n believe pé bọ́jọ́ orí rẹ̀ bá ń lékún, ó ní làákàyà tòye tó fi darí ilé. Lọ́dọ̀ ẹlòmíì, a lè sọ ìgbà míì ìyàwó lè jọkọ lọ, àmọ́ lọ́dọ̀ àwọn ọ̀jọ̀gbọ́n wọ́n fẹnu kò sí wípé bíyàwó bọ́kọ bá jùyàwó lọ, yóò jẹ́ kíyàwó yóò lè forí balẹ̀ dáadáa. Kí làwọn nǹkan míì tó nídìí pé ọkùnrin ó gbọ́dọ̀ fi jùyàwó lọ? Ọlá ọkọ ó gbọ́dọ̀ ju tìyàwó lọ, nítorí ó rọrùn fẹ́ bí ìyàwó láti wá bọ́kọ pé dádì lágbájá, a nídìí nǹkan báyìí, ẹ help wa gẹ́gẹ́ bí ẹbí ìyàwó. Ṣó rọrùn fẹ́ bí ọkọ wípé ẹja lọ báyàwó bọ̀dá wa, èlò ní òfun wa? Làwọn ọ̀jọ̀gbọ́n fi fẹ́nu kò wípé àrísìkí ọkọ ó gbọ́dọ̀ ju tìyàwó lọ. Lára àwọn nǹkan míì tí obìnrin tó gbọ́dọ̀ ju tọkọ lọ tẹ́ẹ̀mí mi fò tẹ́lẹ̀, òun ni wípé endurance, ìfaradà. Ìfaradà tó ní lọ́dọ̀ ọkùnrin, ìfaradà tó ní, nítorí àwọn ìyá wa tí wọ́n bá ní faradà, àní débi tá a wà lónìí. Ló fi jẹ́ pé gbogbo àwọn nǹkan tí mo kà á lẹ̀ wọ̀nyí lẹ́ẹ̀fì rí ilé ayé yín gbé pẹ̀lú ọkọ láya. Àkọ́kọ́ ni mo pè ní understanding yín, ó gbọ́dọ̀ jọ rí dọ́gba dọ́gba o. Ẹ̀ẹ̀kejì, respect, bù fún mi bù fún ọ làkèrèké lódò. Ó wá rí kí ni nǹkan tóbìnrin gbọ́dọ̀ ju fi tọkọ lọ? Prayers, endurance, management, neatness. Tóbìnrin ó gbọ́dọ̀ ju tọkùnrin lọ. Bẹ́ẹ̀ bá tún wá ní ìbéèrè lórí àwọn ọ̀rọ̀ ìdílé yìí, orí ẹ tẹ̀ síbẹ̀. Àmọ́ ẹ má gbàgbé láti máa share, láti máa follow lọ. Èdùmàrè tó fún wa ní gbogbo ìta àti ń sọ tẹ́ ẹ fi ń kí wa kò ní fi wá sílẹ̀. Ó dàbọ̀ ẹ̀yin bàbá, ó dàbọ̀ ẹ̀yin màmá, ó dàbọ̀ ẹ̀yin ẹ̀gbọ́n, ó dàbọ̀ ẹ̀yin.